Hello, mo kí wa, mo kí wa ní gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé, Yèyé Dára Ọmọlúàbí wọn, Yèyé Dára Global. Ẹ ṣé gan ni o. Ẹ̀yin èèyàn mi, gbogbo wa la ti gbọ́ ohun tí bàbá wa Dr. Sunday Adéyẹmọ Ìgbòho tí wọ́n fi sílẹ̀ tán ní ká dẹ̀pẹ́ káàkiri. Ohun yẹn náà dẹ̀ tún lélẹ̀, ohun yẹn náà ni.
Orúkọ mi ni Sunday Adéyẹmọ tí gbogbo mọ̀ sí Sunday Igboho. Mo kí gbogbo ẹ̀yin mọ̀mọ́ mi, ẹ̀yin bàbá mi, pàápàá jùlọ ẹ̀yin media wa lórí ọ̀rọ̀ agitator yìí. Mo wá rọ̀ yín, mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe media pátápátá, mo bẹ̀ yín, mo rọ̀ yín ni o. Mo bẹ̀ yín, mo rọ̀ yín ni o. Kí ẹnikẹ́ni kó má fi orúkọ mi bu ẹnì kankan mọ́. Ẹ jọ, mo bẹ̀ yín. Ìǹdẹ̀fẹ́ kẹ́ bára yín jà mọ́. Kí là ń bára wa jà fún? Kí lè ń jà fún? Kí lè ń jà fún? Ẹ jọ, tọ́ ẹ pé lóòótọ́ lóòótọ́ lẹ nídìí lẹ fẹ́ àlàáfíà lórí struggle yìí, ẹ lè fẹ́ da nǹkan tá à ń ṣe. Mo bẹ̀ yín ni o. Kí ẹnikẹ́ni má fi orúkọ mi bú ẹnì kankan mọ́. Àgbà máa ń gbà ní. Ó ti tó gẹ́ báyìí. Gbogbo ẹnikẹ́ni tó bá tún wá lọ ń plan bóun fẹ́ da ohun tá à ń da ìrú, Ọlọ́run dalẹ̀ àtọ̀nà ìrú o. Ẹ jọ, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ da struggle ìrú, Ọlọ́run dalẹ̀ àtọ̀nà ìrú. Ẹ ṣé, mo dúpẹ́.
Tọ́ ohun yẹn nìyẹn o. Ohun bàbá wa Ìgbòho òun lẹ ti gbọ́ yẹn, gbogbo wa ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ti gbọ́. Kò sí bàjẹ́. Inú tèmi dùn nígbà tí mo gbọ́ ohun yìí, nítorí wípé a good leader lead by an example náà pé tẹ́ ẹ bá dẹ̀ ti ń gbọ́ ohùn lẹ́nu àwọn good leader, ẹ rí wípé bí wọ́n ṣe máa tún nǹkan ṣe òun làwọn máa ń wá, àwọn kì í wá bí nǹkan ṣe máa bàjẹ́ sí i. Kò síjà, kò síta. Ìmáyémi ó yá o. Yorùbá Nation rally, ṣó mọ̀ wípé tipẹ́tipẹ́ náà ẹ láti 2019 láti ń bá bọ̀, láti ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ níwọ̀n bàtàgbára wa gbé, tọ́lọ́run dẹ̀ ń bá wa fàṣẹ sí tó ń jùnà jùnà. Ìyẹn náà ni mo wá fẹ́ tí mò ń pè wá báyìí. Ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin abiyamọ ayé, abiyamọ ọ̀run, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, àgàgà ẹ̀yin tẹ́ wà nílé tí ẹ ò darapọ̀ mọ́ Yorùbá Nation movement torí ìdí kan àbí míì, àsìkò ti tó kẹtúyáyá kẹtúyàyà síta. Rally yìí kì í ṣe fún Yorùbá Nation campaign àwa tá a jẹ́ member nìkan, fún gbogbo ilẹ̀ Yorùbá ni. A rí wípé ìyà tó ń jẹ ìran Yorùbá nílẹ̀ Nàìjíríà kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Ó ti tó, ìwọ àtàwa lálẹ́ pawọ́pọ̀. Kì í ṣe ọ̀rọ̀ ẹnu nìkan. Ṣé rí gbogbo àwọn politician tẹ̀ ń sá tẹ̀lé kiri, tẹ́ rò wípé bí àsìkò tiẹ̀ á better, kò lè better. You know why? They are the same thing. Ibì kan náà ni wọ́n ń roko sí. Ìwọ ò ṣe má waste energy ẹ̀ mọ́. Parapọ̀. Tá bá ti bẹ̀rẹ̀ rally ní ọ̀la 17, gbogbo ibikíbi tí rally Yorùbá Nation bá ti jáde, peacefully ni. Àjà àdáná sunlé, a ò ṣe ẹni tí jàgídíjàgan. Ẹ ti mọ̀ wá lánàá kó tó dé ní wípé peaceful rally la máa ń ṣe Yorùbá Nation wa. Ẹ bọ́ síta kẹ́ support, kẹ́yìn náà fẹ̀hónú hàn wípé ó ti sú yín. Ìwọ tí yà ń jẹ, ìwọ àtọjọ́ tó ti parí iléèwé ẹ̀kọ́ gíga, ó parí tán, ó ní BSc, ó jẹ́ BSc holder, orí ipò ṣe tán kò síṣẹ́, ó tún lọ gba master pẹ̀lú ẹ̀ náà sì kọ́ ni. Àbí kẹ̀kọ́ tiẹ̀ síṣẹ́ kankan, àbí gbogbo ò tiẹ̀ jọra wọn. Ìwọ tó jẹ́ student, ṣé o ti rí bí ètò ẹ̀kọ́ ṣe dì ní Nàìjíríà? Torí àwọn government ò believe náà. Ṣe bí wọn náà rí gbogbo ẹ̀ lórí social media pé gbogbo ọmọ wọn abroad ni wọ́n ń kó lọ, ibẹ̀ ni wọ́n ti ń rán wọn níléèwé, owó Nàìjíríà wọ́n lọ fi sponsor àwọn ọmọ wọn. Ẹ̀yin dẹ̀rẹ́, ẹ jókòó sí Nàìjíríà bẹ́ẹ̀, ẹ̀ ń jà fún wọn Nàìjíríà, but Nàìjíríà wọn Nàìjíríà tẹ̀ ń jà fún kó padà rántí yín. Má waste ara ẹ, time ara ẹ mọ́. Inú ìyà ìrántí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wa tó ṣaláìsí sí. Ṣó yẹ kí wọn náà tún mú ìyà ẹ̀kọ́ ìyẹn ó tí àti ìyẹn rí tẹ̀? Ṣó yẹ kó tún pàṣẹ sọmọ? Má rò wípé mánà máa sọ̀kalẹ̀ látòkè. Àwọn tó bá rí pé ó gbé dání lótìtọ́, dúró di òtítọ́, gbá òtítọ́ mú. Òtítọ́ nìkan ló lè mú ìrìnàjò yìí yọrí síbi tá a fẹ́. Òtítọ́ yẹn ni mo gbé wá fún yín. A gbọ́ wípé àwọn kan ń lọ káàkiri group, wọ́n pè kẹ́ má jáde fún rally ẹ, wọ́n máa gbé yín. Ṣèbẹ́ ti mọ Dr. Igboho lánàá, ẹ sì ti mọ bàbá Akíntóyè, bàbá Adéníran, àwọn bàbá Yílóge, gbogbo wọn, gbogbo wa yìí sì dúró síbẹ̀. Ẹ ti mọ̀ wọn lánàá tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó dé ní. Kò sí ní títí di àná òde yìí, kò sí ọmọ Yorùbá Nation tó bá rìn ní ọ̀nà tó tọ́ tí ọlọ́pàá bá sọ pé kinní kan, a máa dá sí ní.
Bẹ́ẹ̀ ni ikú wa àjọkú, àwẹ̀ wa àjọgbà ni. Ṣùgbọ́n kìkìdá ìwọ tó bá lóò gbàgbọ́ nínú rally tá fẹ́ ṣe, kò jẹ́ dandan. Ẹ̀yin ẹ̀sùn sẹ́gbẹ̀ẹ́. Ìwọ̀nba wa tá gbàgbọ́ ń bẹ̀, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká gbárùkù tí kó tún júnà júnà. Ṣe mọ̀ wípé bá ṣe ń ṣe tẹ́lẹ̀ náà nìyẹn? Tí èwe ayé bá ti gbà, èwe ọ̀run àgbà náà ní. Tá a bá ti jọ pariwo rally, agbogbo nǹkan tá a ní ní gbogbo wa jọ fọwọ́sowọ́pọ̀, àjọ ń kó bò ó ni, tó jẹ́ pé rally yẹn, ayé àgbọ̀ ọ̀run á mọ̀. Àsìkò tó ti tó ká máa béèrè àníyàn wa lọ, kì í ṣe tìjà. Rally ni o, super rally ni o. Lẹ́yìn rally mi sọ nǹkan míì o, kò sí nǹkan míì tí àwa mọ̀. Bá wa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rally yìí. Kò sí jà, kò sí ta, kò sí ọ̀rọ̀ kankan mọ́ nínú Yorùbá Nation níbi tá a bá dé ju super rally. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo ilẹ̀ ọmọ káàárọ̀ àjíire bí ìwọkíwọ tó bá wá lè fẹ́ lò ẹ́ gẹ́gẹ́ bí irinṣẹ́ tó ló fẹ́ gbàbọ̀dẹ̀ fún rally yẹn, má jẹ́ ká gbá ẹ mú ni o. Torí tá a bá gbá ẹ mú, má sọ wípé voice note yẹn kan, wọ́n lè máa kì ẹ́ láyà pé má worry, tó o bá sọ̀rọ̀, tó bá gbé voice note ẹ, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Mí ìyá ẹ̀ ò gbé Ọlọ́run. Èmi á sòótọ́ fún ẹ ní. Kí ló fi ń ṣeré bí orí ọmọ ejò? Àwọn tó ń kì ẹ́ láyà wípé tó bá gbé voice note ẹ, tó play ẹ lórí social media, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, wọn nílé ìgbà ẹ lẹ̀ wá fẹ́ la mi ìró epo mọ bó ṣe ń lọ. Ṣe bó ti gbọ́ tí Tinubu sọ, ó lóun ti abandon social media torí wọ́n á hàn lé mọ̀. Ṣé ó stubborn tó Tinubu ni? Tí irú àwọn yẹn bá lè máa sọ wípé social media na fire, ọmọdé, má jẹ́ kéèyàn kankan tí ò lè dá mú ire ayé ẹ̀ mú, má jẹ́ ó kì ẹ́ láyà for nothing. Tó o bá lọ fohùn wèrè kan sílẹ̀, torí kò sóhun tá ẹ̀ fi sílẹ̀ tí ò dọ́wọ́ tiwa, tó o bá lọ fohùn wèrè sílẹ̀, tá a bá ṣe tó a lọ gbé voice ẹ jáde, ó lè ní stroke, ó lè wọ coma. Ṣó mọ iye èèyàn tó máa máa wóhùn ẹ kiri? Ṣó mọ iye èèyàn tó máa mọ̀ ẹ́ ni? Ṣó mọ irú ọ̀rọ̀ tó máa sọ gbá family ẹ lórí ni? Ṣó mọ iye èèyàn tó máa ṣépè fún ẹ ni? O ò ní fẹ́ mọ bó ṣe ń lọ. Wò ó, má jẹ ìwọ mọ̀ ìyá mi, ìwọ lèmi bá lọ́rọ̀, má tẹ́rí sí o. Ó lè máa wo Yorùbá Nation látọ̀ ọ̀kan, tó bá súnmọ́nú Yorùbá Nation, wàá mọ̀ wípé ó kọjá rádaràda fa. Ṣùgbọ́n lórí òtítọ́ làwà dúró lé. Ó sì ti mọ̀ mí lánàá kó tó dòní pé èmi kì í bá wọn hèrà tí ò lọ́mọ ọnú. Rally ló lè ṣe Ọlọ́run, peaceful rally yẹn gangan ni òun náà ni mo gbé wá fún ẹ. Jọ nítorí Ọlọ́run, ìjà wà, ìjà ò sí, always guiding. Kò sí jà mọ́ o láàárín gbogbo media tí wọ́n ṣe Yorùbá Nation tó gbé òtítọ́ dání, kò sí jà. Ṣùgbọ́n Yorùbá Nation media tó bá ṣe ẹsẹ̀ kan bí, tó ṣe ẹsẹ̀ kan bí, wàá jẹ gbákú ni o. Níbi àyè tá a wà tí Yorùbá Nation dé dúró nísìn, no be by force. Tó o bá ní ibi tó o bá fẹ́ dúró sí ni kò jẹ́ ká mọ̀ ipe kò nẹsẹ̀ kan bí, kò nẹsẹ̀ kan bí, kò máa sọ wípé neutral or neutral kan, kò sáyè neutral kankan bí kankan, ibì kan ló máa dúró sí. Àbòsí la bá bẹ̀. Ibi tó o bá jà sí, ọmọ, dúró síbẹ̀, kò jẹ́ káwọn èèyàn mọ̀ wípé yes, ibi tó dúró sí leléyìí, jẹ́ káyé rẹ́rìí ẹ̀ jẹ́. Torí tó bá máa ṣubú tẹ̀ ẹni kò lè réyàn dúró bọ̀ ipò wá dúró síbí, ó hàn gẹ̀ẹ́sẹ̀ káàkiri, ayé yẹn ò yọmọ nínú situation tá a wà ń sìn. Tó bá dúró fún ẹ, dúró fún ẹ. Tó bá dúró fún bí, dúró fún bí. Tó bá fẹ́ gbọ́ irọ́, o mọ ibi tó yẹ kó lọ. Tó bá dẹ̀ ń wá ọ̀rìjò, ó sì mọ ibi tó yẹ kó wá gbà. Ìwọ náà ń ṣọmọ kékeré, àbọ̀ ọ̀rọ̀ là ń sọ pé ó tó fọmọlúàbí. Tó bá dénú ẹ, ọmọ odidi ní kọ́kọ́ jẹ́ kó kọ́lé síbẹ̀, kó kọ́ máa ń ṣàn, kó tún máa gbé bẹ̀, kó lè jẹ́ wípé ìwọ náà gbogbo bó bá ṣe ń lọ, wàá máa ní ẹ̀tọ́ sí i. Ṣùgbọ́n tó bá ní irọ́ ni, àwọn ò ní irọ́ kọ̀ọ̀kan tá a fẹ́ pa. Rally òun lèmi pariwo ẹ̀ fún yín, ó máa bẹ̀rẹ̀ lọ́la 17 yìí. Jọ nítorí Ọlọ́run, tó bá ti gbé dé state yẹn, má sọ wípé ò sí lára Yorùbá Nation campaigner. Èyí tó fi ń sáré káàkiri torí pure water ₦5 yẹn, tó bá mu pure water ₦5, kò ní kókó àtijọ́ tí PDP, APC, LP, gbogbo wọn tán ti fún ẹ ní ìkọ̀kọ̀ ṣe òkú ní òkú náà. Fi àsìkò yìí fi pinlẹ̀ ìgbésí ayé rere fún ara ẹ àti fọ́mọ ẹ àti fún àrọ́mọdọ́mọ ẹ. Má sọ wípé Yorùbá Nation rádaràda nọ́mbà kiri, kò sí nǹkan rẹ kan tó ń gbà kan ṣòun. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, ṣùgbọ́n Yorùbá Nation ó kú tì, wọ́n pa kò kú. Èmi lèmi sọ fún ẹ wípé kò lè kú láéláé. Òtítọ́ ni òtítọ́ yẹn làwa sọ fún ẹ sìn. Jẹ́ kájọ fọwọ́ gbé, ká gbárùkù tí rally yìí ti bẹ̀rẹ̀ o. Ó ti bẹ̀rẹ̀ láti ọ̀la òde yìí. Kò ní pa ikú, ò ní pa mí, kò ní pẹ́ nìkan. Ẹnikẹ́ni tó bá láàní bá wọn ṣe rally yẹn, ọ̀run làlà kó máa nìṣó, ẹfun láṣọ funfun kó máa lọ ṣáájú wa, torí àwa ò ní kúkú kankan kú lórúkọ Jésù. Yorùbá Nation ó ti dúró gidi gbà. Ọlọ́run, bó ṣe máa jẹ́ nìyẹn.